Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni tó jẹ gbèsè kò ní fẹ́ kọjọ́ yọ, ọ́ máa kébò sí ẹ̀ káàkiri. Ẹ jẹ́ kó máa kébò sí yín káàkiri o, nítorí pé òkìkí oṣù kò kí ń pa oṣù. Oníkàlùkù ló máa dá tóṣù bá parí, tóṣù bá parí, tóṣù oṣù bá parí, oṣù wo náà ló parí, àtún máa mú mi. Tí tọ́jú yìí parí, àtún máa mú mi, látún máa mú mi, wọ́n máa sún mi síwájú, ipò ló fẹ́ sún mi dé. Ariwo odó kò kí ń pa odó o. Tó ṣe ń gbé báyìí gbó gbó gbó, abẹ́rẹ́ odó tó yarí. Ariwo odó ń pa, ariwo ọlọ́ ń pọ̀ lọ. Ibi tí wọ́n bá rí, wọ́n máa kégbe yín lọ láyé o. Ẹ ó máa borí ọ̀tá ni. Iná lómi bọ̀ wá mọ̀ rúru mọ̀ rúru. Ẹ sọ fún iná kí ó padà lẹ́yìn omi. Tí iná ò bá padà lẹ́yìn omi, omi á paná kú ṣuṣuṣu. Torí omi ní ọkọ ìyá náà, òun ló ń poró náà. Bí òjò tó ṣe máa ń pa orí ọ̀gbẹlẹ̀, tí ọ̀gbẹlẹ̀ bá dé tó mú kankankan, tí òjò bá bọ́ sílẹ̀ báyìí, ó máa lè pa orí ẹ̀, ó máa pa náà ní. Bí agbára Ọlọ́run Olódùmarè, gbogbo àwọn tí ò fẹ́ yín sí rere láyé, bí omi ṣe ń poró náà, ẹ ṣe máa máa poró àwọn ọ̀tá yín. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìwí, ẹ ní ṣìfọ̀. Gbogbo ayé ò ní lù fún yín lẹ́ẹ̀kan sí. Òkìkí ọdán, igi kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò mà kí ń pa ọdán. Tí ẹyẹ ẹ̀gá bá ti ń ké òkìkí yẹn, ó máa máa ké òkìkí yẹn lọ títí títí. Igi ọdán sì máa wà ń bẹ́ẹ̀. Torí ẹyẹ yẹn, ó máa ń jọ mí lójú, mo ti ṣèwádìí nípa ẹ̀ púpọ̀ púpọ̀. A ṣe wàhálà látàárọ̀ títí títí, a lè fi ẹnu ẹ̀, a fi kọ́ ilé alára tó dára púpọ̀ sórí igi ọdán. A kọ́ tọ́ báyìí. Nígbà tó ń kọ́ lọ, á ní èmi ni mo kọ́ ilé yìí, èmi mo kọ́ ilé yìí, èmi mo kọ́ ilé yìí. Tó bá kọ́ tán, tó dùn, tó lárinrin, fúnra rẹ̀ náà la tún bẹ̀rẹ̀ sí fi ẹnu ẹ̀ tú ilé náà. A ní mo ti tú eléyìí, mo tún ti tú eléyìí, mo tún ti tú eléyìí. Ẹni tí ẹyẹ ẹ̀gà tó fi kọ́ ilé ẹ̀, òun náà ló máa fi tú ká. Ní ọjọ́ ayé yín bẹ́ẹ̀ ṣe wá sótùfẹ́ lẹ́nu, ọwọ́ yín tẹ́ fi ṣiṣẹ́ dáadáa láàárọ̀, tẹ́ fi ṣe lọ́sàn-án, tẹ́ fi ṣe lálẹ́, ẹ̀ ní fọwọ́ ara yín bàṣà ara yín jẹ́. Ọ̀nà á là fún yín o. Gbogbo nǹkan tí mo wí lẹ́ni ara rọ̀ mọ́. Olúgbòhùn Àjàgbó olóde ọ̀run, mo pè é lẹ́ni. Orí tí máa wà lé, orí tí máa pè ọ́ ló máa jẹ́ mi. Orí tí máa wà lóde, orí tí máa pè ọ́ ló máa jẹ́ mi. Tọkàntọkàn náà ló máa fi ń jẹ́ mi. Oore ọ̀fẹ́ mo rí gbà, àánú mo rí gbà, ìbùkún mo rí gbà lórí ìtẹ́ Oòduà. Olúgbòhùn Àjàgbó, mo pè é lẹ́ni. Ọjọ́ tí ọkọ bá ti kú báyìí, ó máa ń fi àṣẹ ẹ̀ sí ẹnu ẹ̀ ní. Ọjọ́ tí èrè bá ti kú báyìí, ó máa ń fi àṣẹ ẹ̀ sí ẹnu ẹ̀ ní. Tọkàntọkàn, òun náà ni kò wá jẹ́ mi, Olúgbòhùn Àjàgbó. Olódùmarè náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọjọ́ tí akérèjù bọ̀, ọjọ́ tó bá ti kan ilẹ̀ báyìí ló máa ń kan ilẹ̀ pa. Ọjọ́ tí ìsáwùrù, ìyá àti bàbá ẹ̀ tó bá ti lóyún ẹ̀, bèbè omi náà ti máa ń ṣe iṣẹ́ yẹn. Àṣẹ Olódùmarè ni wọ́n fojú kan omi. Ṣùgbọ́n tó bá ti bí sáyé báyìí, tí omi bá fẹ́ báyìí, tó bá ti gbé báyìí, ó tún gbé lọ nìyẹn. Ọjọ́ tí ìsáwùrù bá ti fojú kan odò báyìí, òun ló máa bá odò lọ. Kókó kókó, òun la máa ń gbóhùn àgọ́ lóòtú fẹ̀. Láàárọ̀ mi, orin bàtà ń ké ní òtún fẹ̀. Olúgbòhùn Àjàgbó olóde ọ̀run, mo pè é, gbogbo tí mo wí lẹ́ni, kí àrọ̀ kó rọ̀ mọ́ fún mi. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ bá mi fọwọ́ mú orí yín nínú orí àpèsè tí wọ́n tó ṣáájú ayé, tí gbogbo ara tẹ̀lé. Má jẹ́ kí n tayò láì tẹ̀lé ayé tí mo wá o. Orí mi àpèsè, gbogbo ire yìí, jẹ́ kó bá mi, jẹ́ kó bọ́mọ mi, jẹ́ kó bọ́kọ mi, jẹ́ kó bára lé mi. Gbogbo àwọn tó fẹ́ mi sí rere, káwọn náà ṣoríire. Gbogbo àwọn èèyàn tó fẹ́ mi sí.
Ìdàkejì náà kó bá wọn. Gbogbo wa táwọn wà bí náà ni a jẹ́ èèyàn tí Olódùmarè dá, ibi tí Olódùmarè dálé ayé. Gbogbo tí mo wí lẹ́nu kí àrùn kó rọ̀ mọ́. Orí mi àpèsè kó rọ̀ mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Tó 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 ó balẹ̀ ó dàṣẹ lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o.
Mi aláṣẹ, ọkàn mi máa balẹ̀, mi ò ní fòòró, mi ò ní dààmú mọ́, mi ò ní yọjò, ọkàn mi ó balẹ̀.
Ọkàn mi máa balẹ̀, mi ò ní fòòró, mi ò ní dààmú, mi ò ní yọ́jò, ọkàn mi ó balẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Ó ti ṣẹ bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀.
Ọṣẹ ló ní kó ṣẹ, oṣù ló ní kó má sùnà.
Àṣẹ ń kò ṣẹ. Inú wọn má sùn.
Àwíyáyè kan kì í wí tiẹ̀ kó má ṣẹ. Tá a bá fọṣẹ wẹ̀, á ṣẹ mọ́ wa lára. Tá a bá fi kẹ̀kẹ́ wẹ̀, á kàn wá lára. Ibi tá a dé yìí máa announce order of photographs. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin tí mi ò bá pè, ẹ máa yọjú kó má bàa di wọ́lọ́kọ̀lọ́. Gbogbo wa kọ́kọ́ jọ ya fọ́tò. Lẹ́yìn yẹn, àwọn bàbá wa olóyè. Ẹ jọ̀ọ́ bá mi yílẹ̀ díẹ̀. Ẹ jọ̀ọ́ bá mi yílẹ̀ díẹ̀ yẹn lọ́wọ́. Lẹ́yìn eléyìí, àwọn bàbá wa olóyè àtàwọn bàbá kábíyèsí. Ẹ jọ̀ọ́ yìí tí mi ò bá tí ì ẹ má débi ẹ jọ̀ọ́. Àwọn bàbá wa olóyè àtàwọn bàbá wa kábíyèsí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.